Káyé ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala ètò Akirikáyé. Ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ní ẹlẹ́ṣà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Akirikáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Akirikáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sábàlá iṣẹ́ oríran mi yẹn lórí ètò Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá, níbi a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Níbẹ̀ náà la wà lónìí tí a ti ń túyáyá tá à ń túyàyà, bẹ́ẹ̀ náà ní sì ń gbá yágíyágí lára wa lónìí. Àlejò mi, ẹ bá ń kí àwọn aráàlú, kí ẹ dárúkọ yín fún wọn.
Mo kí gbogbo inú ilé, mo kí gbogbo àwọn ará ilé o. Ẹ káàárọ̀, àkú bẹ̀rẹ̀ iṣẹ́ tòní.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ mi ni Akínwọ̀nmi Folúkẹ́ Ellen Ọmọníjẹ́.
Orúkọ wọn ni wọ́n ti dá fún yín yẹn. Bẹ́ẹ̀ ni wọ́n sì ń kí wa wípé a kú bíbẹ̀rẹ̀ iṣẹ́ tòní. Mo lérò wípé gbogbo wa láti wà ní ojúkò iṣẹ́ wa láàárọ̀ tòní. Ẹ̀yin o, ẹ̀yin tẹ́ ẹ bá ń wò mí báyìí, mo mọ̀ wípé ọ̀dẹ́ dùn lẹ ṣe wà níbi ẹ ti ń wò mí yìí. Lónìí, àlejò mi ti wà ń kalẹ̀ tí ó máa yànnàná iṣẹ́ yìí tí àwọn yàn láàyò. Àlejò mi, ẹ jẹ́ wọ́n mọrú iṣẹ́ tẹ́ yàn láàyò àti wípé bó o lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí gan.
Iṣẹ́ aránṣọ ni mo yàn láàyò, tá a máa ń fi kíra wa pé amúnidára á dára fún gbogbo wa o.
Yóò kúkú dára fún gbogbo wa.
So iṣẹ́ tailor yẹn ni mò ń ṣe. Mo dẹ̀ ti bẹ̀rẹ̀ after tí mo ṣe school cert tán ní 1994, tá a ṣe WAEC gbà yẹn tí ò mú, tí ò mú, bá a ṣe lọ sí ibi iṣẹ́ kíkọ́ náà nìyẹn. A ṣá lọ sí school yẹn ní Yaba ń bẹ̀ yẹn, National Institute of Fashion Designer l'Ondo. Ibẹ̀ la ti kọ́ṣẹ́. A dẹ̀ lu ọdún 2.5 ńbẹ̀ tó di pé a kúrò. Bàyà dẹ̀ kúrò, tá a ṣe freedom, tá a san nǹkan ọ̀gá, àwa náà lọ tẹ̀dó síbi tí Ọlọ́run sọ pé ká tẹ̀dó sí.
Sí. Ẹ ṣeun, àlejò mi. Wọ́n ní iṣẹ́ aránṣọ, iṣẹ́ amúnidára làwọn yàn láàyò, èyí tẹ̀yìn onígẹ̀ẹ́sì ń pè ní fashion designer, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ò, wọ́n ní àwọn lọ sí iléèwé fashion designer, àwọn lọ rèé kọ́ ń bẹ̀ ni. Lẹ́yìn ìgbà táwọn kọ́ tán tí Ọlọ́run ọba mi yọ̀ǹda ọgbọ́n tí àwọn fi kọ́ iṣẹ́ yìí, ẹ̀yin o, ìlà wọn wá ṣetán tí wọ́n ṣe gbogbo ojúṣe wọn fún ọ̀gá wọn, ó ní wọ́n lọ tẹ̀dó gẹ́gẹ́ bí ọ̀gá ara wọn. Bàbá ní ká wá wò ó ní méní méjì mẹ́ta báyìí, ó ti tó bí ọdún mélòó tẹ́ ẹ ti wà gẹ́gẹ́ bí ọ̀gá aṣẹ́ yìí?
Ah, tàbá ní ká máa kà á, ó ti lé ní 20 ọdún. Ti lé ní 20 ọdún.
Ó ti tó ìyẹn pé ó ti lọ bí o 20 years tẹ́ ti wà gẹ́gẹ́ bí ọ̀gá àṣẹ.
Bẹ́ẹ̀ni.
Látìgbà yìí náà, ẹ sì fẹ́ kan fi iṣẹ́ yìí sílẹ̀ rárá?
Mi ò fi sílẹ̀ o. Ìdí tí mo sọ pé mi ò fi sílẹ̀ ni pé kò síbi tí mo máa ń lọ, èmi àti irinṣẹ́ mi lájọ máa ń lọ.
Lẹ́jọ́ ń lọ.
Ìgbà tí mo sọ pé mo tún fẹ́ kàwé sí, tí mo tún ní admission, èmi àti machine yẹn náà lájọ lọ. Ká tó tó wá padà wá settle down.
Padà sílùú bí Oǹdó ń bí.
Ìta wa ṣí ṣọ́ọ̀bù padà.
Ẹ rí wípé wọ́n ní ìdíṣẹ́ ní báyìí láti mọ̀ ní lọ́lẹ̀. Wọ́n ní láti bí 20 ọdún tí àwọn ti dá wà gẹ́gẹ́ tán ti dúró, tán ti gbà yọ̀ǹda, tán ti wà gẹ́gẹ́ bí ọ̀gá àṣẹ yìí, wọ́n làwọn ò fìgbà kan fiṣẹ́ yìí sílẹ̀. Láàárín àsìkò yìí làwọn náà tún rí ààyè, wọ́n rí wọ́n gain admission sílé ìwé gíga, wọ́n lọ kàwé. Wọ́n ní àtàwọn àti machine náà jọ lọ, wọ́n tún kàwé tán, wọ́n tún padà wá. Iṣẹ́ yìí náà sì ń ṣe títí di àsìkò yìí o. Ẹ̀yìn àbí bẹ́ẹ̀ kọ́ mà?
Bẹ́ẹ̀ ni o.
Tá bá ní kí a tún wá wò ó gẹ́gẹ́ bí ọ̀gá àṣẹ, ẹ láwọn ọmọ tẹ̀yìn náà ń kọ́ níṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tá bá wá rẹ́ni tó fẹ́ kọ́ iṣẹ́ láyé ìgbà tẹ̀yìn ń kọ́ṣẹ́ yìí, ó yàtọ̀ sásìkò tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Pọ̀nbélé, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Tá bá wá ní ká wò ó lákòókò yìí o, tá bá ráwọn ọmọ tó fẹ́ kọ́ iṣẹ́ yìí, bí ọdún mélòó lẹ́yìn lérò wípé ẹ lè fi kọ́ wọn tí wọ́n sì mọ̀?
Ẹ ṣé olóòtú. Oríṣiríṣi ọmọ ló wà. Ìmíì wà tó bá jẹ́ pé school gan, Èmi wà tó jẹ́ pé wọ́n ní eléyìí brain ẹ̀ catch, èmi kẹ̀ wọ́n ń pè ní slow learner. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nídìí iṣẹ́ télọ̀, ní gbogbo iṣẹ́ kíkọ́. Ẹlòmíì á débẹ̀, bí bá ṣe ń sọ báyìí láti máa pick, bá ṣe ń sọ báyìí á ti máa yé, á ti máa yé.
ti mú.
Ẹlòmíì kẹ̀ ẹ́ sọ̀rọ̀ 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 kó tó di pé á yé. So tó bá yẹ pé ọmọ nínú àwọn ọmọ tó bá pick yẹn,
tó jẹ́ fast learner yẹn,
fast learner yẹn, tá a bá sọ pé kán lo ọdún kan àbọ̀, kán fi lo ọdún 2, wọ́n lè ṣe freedom tágbára wa òbí ẹ̀ bá ti wà. But irú àwọn ọmọ tó jẹ́ pé a ṣe máa kọ́kọ́ kọ́kọ́ yẹn, tá a máa repeat ẹ̀ yẹn, àìsàn yìí kó lo ọdún 2 kán wá fi ṣe Ọdún 3.
Slow learner ni wọ́n. sọdún 3. Kó iṣẹ́ yìí kó lè yé wọn yékéyéké.
Kó lè yé dáadáa,
Báwo ni ẹ jẹ́ n sọ báyìí pé gẹ́gẹ́ bí ọ̀gá iṣẹ́ tí ẹ ní àwọn ọmọ iṣẹ́ lóríṣiríṣi, ẹ ti dá àwọn tó jẹ́ wípé wọn nǹkan á tètè máa yé, àwọn kan wà tó jẹ́ wípé bá a bá jàn mọ́lẹ̀ jàn mọ́lẹ̀ kò yé wọn, ẹ ti dá wọn mọ̀. Àti wípé báwo ni ẹ ṣe máa wá ń cope báwo lẹ ṣe ń ṣe, báwo lẹ ṣe ń wà láàrin wọn tí ìkan ẹni yóò fast learner ni, ẹni yóò slow learner ni, báwo lẹ ṣe máa wá ń cope láàrin àwọn ọmọ wọn yìí tí gbogbo ẹ̀ ó sì jọra wọn, tí ò fi ní di wípé ẹni tó wá lẹ́yìn ẹni yìí ó mọṣẹ́ ṣáájú eléyìí, bó lẹ ṣe ṣe?
Ẹ ṣe olóòtú. Ní aspect ìdíbẹ̀ yẹn, ọmọ tó bá jẹ́ pé faster, tó fast nínú iṣẹ́ yẹn ní kíkọ́, A gorí machine, a máa rán aṣọ, a máa mú àwọn aṣọ wá tá a máa fi ṣe practical fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
But àwọn slow learner yẹn, paper náà kọ́kọ́ bẹ̀rẹ̀ lé lórí. Àní kan ra brown tẹ́tẹ́lẹ̀ nígbà táwọn ń kọ́ṣẹ́, brown paper cement làwa ń lò. Kò síbi tá a kì í wá cement, paper cement dé. But báyìí sìn báyìí kò sí cement.
Ayé ti da ayé ọ̀làjú.
So àní kan lọ sí bookshop, kan lọ ra brown paper.
Paper, okay.
Brown paper yẹn, òun la máa pattern draft lé lórí, tá a kọ́ wọn nǹkan tá a máa wọ̀n ní, nǹkan tá a máa wọ̀n ní. Tó bá dẹ̀ ti wá gé tán, àtúnṣọ pé ó yá, mú needle àti òwú ẹ̀
kò ràn ìyẹn náà kọ́kọ́ fi bẹ̀rẹ̀.
Ìyẹn náà kọ́kọ́ fi bẹ̀rẹ̀.
Kó tó di wípé wọ́n á lè gorí machine.
Machine.
Fáfàní èyí tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí àmọ́mọ́wòrán Kaftan TV Yorùbá yìí, lórí ètò Àkìrìkáyé la wà báyìí ní abala iṣẹ́ òríran mi, níbi tí àlejò mi ti ń pẹ̀kẹ́ lu iṣẹ́ yìí tí wọ́n yàn láàyò. Bẹ́ẹ̀ ni iṣẹ́ fashion designer amúnidára ó ní wọ́n yàn láàyò. Ẹ̀yìn ẹ̀mí a máa sọ wípé amúnidára o.
Á dára fún àwọn.
Ǹjẹ́ ó ṣeé ṣe kí ènìyàn jẹ́ amúnidára, kó kọ́ṣẹ́ yìí, kó mọ̀ ọ́, kọ́lọ́hún ọba mi sì yọ̀ǹda fún kó ṣí ṣọ́ọ̀bù? Ǹjẹ́ ó ṣeé ṣe kí ó dá wà láì ṣe ẹgbẹ́ àwọn amúnidára yìí?
Kéèyàn ṣe ẹgbẹ́, òun ló dára jù. Bíbélì gan sọ pé a gbọ́dọ̀ kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀. So nínú ẹgbẹ́ yẹn, àǹfààní ńlá wà ńbẹ̀. Báyìí sìn báyìí, mo wà nínú ẹgbẹ́. Nígbà tí mo kọ́kọ́ wà ní odò tòrérètò, mo ń ṣẹgbẹ́ tailor. Then mo ti wá sí lọ sí area ESO zone ni mo wà ń sìn báyìí. Mi ì dẹ̀ rò bóyá a rí ọmọọṣẹ́ kan. Àǹfààní àwọn ará àǹfààní tó wà ńbẹ̀ nìyẹn o, pé ọmọọṣẹ́ kan kọ́ṣẹ́, ó sign, ó gba fọ́ọ̀mù, ṣe gbogbo ẹ̀, ó wá sá lọ. Kò síbi tó lè sá lọ o.
Kò lè kọ́ṣẹ́ ń bì míì.
Láéláé, kò lè kọ́ṣẹ́ ń bì míì. Tẹ́yìn gan ò bá fẹ́ gbégbèsè, àwọn télọ̀ ẹgbẹ́ yín lágbègbèsè Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Wọ́n á gbégbèsè pé kò yẹ kó rí bẹ́ẹ̀.
So àǹfààní wà nínú ẹgbẹ́ yẹn gidi. Téèyàn bá wà nínú ẹgbẹ́.
Tá bá ní torí àǹfààní tó wà ń bẹ̀ la ṣe ń ṣẹgbẹ́, ǹjẹ́ ó ṣeé ṣe kéèyàn sọ wípé tó n ò nílò àǹfààní o, ẹgbẹ́ o, ẹjẹ̀ ń dá wà?
Bolúkálùkù bó ṣe fẹ́ ṣe nǹkan ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bọ̀ kéèyàn darapọ̀ mẹ́gbẹ́, òun ló ṣe dára jù.
Ló dára.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ àjọ tún wò báyìí pé gẹ́gẹ́ bí ọ̀gá ilé iṣẹ́, àwọn kí lẹ lè fojú kí ni àwọn ok, ẹ jẹ́ n kọ́kọ́ sọ báyìí pé kí ni àfojúsùn yín tí ẹ fi yan iṣẹ́ yìí láàyò?
Ọlọ́run ló mọ iṣẹ́ àṣelà. Kó tó di pé mo kúrò ní, mo sì wà ní mo sì kéré gan. So ọmọ mọ́yìn mi kan á sọ pé òun ò lọ school mọ́. Mọ́mì wá dé láti ọjà, ó bá sọ fún mi pé wọ́n ti lọ sign iṣẹ́ fún àǹtí mi o. Question tí mo kọ́ béèrè lọ́wọ́ wọn ni pé ṣé kìí ṣe tailor náà lọ kọ́ nígbà yẹn? Àmọ́ mi ni pé kì í ṣe tailor o, pé iṣẹ́ fọ́tò náà lọ kọ́, láì mọ̀ pé iṣẹ́ tailor yẹn gangan gangan lèmi á sì fi jẹun.
Ní ọdún náà lọ́hùn tó sọ pé kí n lọ kọ́ṣẹ́ télọ̀ yẹn, brother mi tí mo tẹ̀lé, Honourable Oríọlá Akínwùmí, ló kọ́kọ́ sọ pé kí n lọ kọ́ṣẹ́ télọ̀. Oṣù 3 lèmi àti ẹ fi gbénú létà yín òdì.
Tẹ̀ ń kíra yín.
Tá kì í kíra, torí pé ó sọ pé kí n lọ kọ́ṣẹ́ télọ̀, òun dẹ̀ lọ school. Mo ní sọ dáa bẹ́ẹ̀, àkíra wa. Tó bá jẹ́ pé ayé fóònù nígbà yẹn ni, màá sọ pé òun ló pe daddy mi tó wà ní US. Bí yẹn ṣe dé gbàs, tó bá ti dé, èmi lọ́wọ́ ọwọ́ ọ̀tún ẹ̀, gbogbo ẹrù tán bá kó dé gbà yẹn, a máa pe kiri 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 kiri. Eré àdúgbò yìí náà làwa lọ́jọ́ yẹn tá a wá sí Barracks Road ní ọ̀dọ̀ mọ̀mọ́ alágbo. Bá a ṣe wá ń lọ ló wá ń pè mí, "Folúkẹ́ sa, òun fẹ́ kí n lọ kọ́ṣẹ́ télọ̀, òun fẹ́ kí n lọ kọ́ṣẹ́, torí ká sọ pé òun níṣẹ́ ọwọ́ tó òun máa lé masters ní US, òun á ti ju bí eléyìí lọ, pé bọ̀ tóun lé masters, òun lé gbogbo ẹ̀, òun lé níṣò, tó bá jẹ́ pé iṣẹ́ ọwọ́ ni mo kọ́, pé inú òun á dùn pé kí n lọ kọ́ṣẹ́, pé òun dẹ̀ fẹ́ kí n lọ kọ́ṣẹ́ télọ̀.
Ló bá tán, ló bá tán, ni mo bá ṣe kan.
Mo ní iṣẹ́ télọ̀? Ó ní hẹn. Ó ní kì í ṣe pé òun fẹ́ kí n lọ síbi tá a ti máa sọ pé kí n lọ sóko, kí n lọ sí kíní kan.
Sódò.
Ó ní kí n wá ibi tí wọ́n ti ń ṣe fashion school, kí n lọ gba fọ́ọ̀mù wá. Bá a ṣe wá kúrò ńbẹ̀, Àwa lọ sọ́dọ̀ ọ̀rẹ́ kan.
Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ọ̀rẹ́ yẹn ló wá sọ direct mi lọ sí national pé kí n lọ síbẹ̀. Ibẹ̀ ni àjókòó brother daddy mi yẹn jókòó sílé ọ̀rẹ́ ẹ̀, àwọn ará mi lọ sí national pé kí n lọ gba fọ́ọ̀mù wá.
Tẹ́ ẹ fi dọ̀gá ara yín lónìí.
Tí mo fi dọ̀gá ara mi lónìí.
Àdúpẹ́ fọlọ́run pé iṣẹ́ tẹ̀ yàn láàyò ọ̀hún kò ní fi yín lẹ̀.
Amen.
Ẹ yóò ẹ yá tún jẹ́ tó máa béèrè báyìí wípé ńgbà ó jẹ́ wípé àfojúsùn yín ni wípé ẹ ti wò ó pé ẹ ó ṣe rere níbẹ̀, Ọlọ́run sì ń gbà fún yín. Ẹ yóò kí wàá ní ìwòye yín pẹ̀lú àwọn ọ̀dọ́ látàrí iṣẹ́ ọwọ́ kíkọ́ lóde òní?
Ah, ìwòye mi nípa tìyẹn, àwọn ọmọ, àwọn ọ̀dọ́ ayé ìsìn, wọn à fẹ́ kọ́ṣẹ́. Wọn à fẹ́ kọ́ṣẹ́, ready made náà ń wá. Nǹkan tó gbogbo nǹkan tó lè dá owó wọn. Ẹ lè sọ pé kán ra àǹkárá ₦100 báyìí, kán rà á, kán wọ̀ ọ́. Nǹkan bíi 5,000, 7,000, 20,000 náà ń lé. Kí Ọlọ́run kó wọnú wọn, torí Ọlọ́run nìkan la lè sọ pé kó wọnú wọn.
Wọn ò ṣetán àti kọ́ṣẹ́.
Wọn à kọ́ṣẹ́, wọn à ṣetán àti kọ́ṣẹ́. Àtọkùnrin àtobìnrin wọn, wọn à ṣetán àti kọ́ṣẹ́.
Kí wàá ní ẹ lérò wípé ó lè jẹ́ ọ̀nà àbáyọ sí ìdààmú yìí, torí ìdààmú ńlá ni fáwọn ọ̀dọ́ wa?
Ẹ ṣé olótùú. Ọlọ́run nìkan la lè bẹ̀ tí wọ́n. Kò sí nǹkan, kò sí problem kan tí ò ní solution. So tí àwọn òbí la máa pàrọwà sí, ká máa fi ọkàn wọn, ká fi lé Ọlọ́run lọ́wọ́, ká máa fi àdúrà, ká máa fi jagun fún wọn, because wọn ò fẹ́ ṣiṣẹ́, wọn ò fẹ́ ṣiṣẹ́.
Tí a bá wá ní kí a wo gbogbo rògbòdìyàn tí ń lọ káàkiri àti wípé ọrọ̀ ajé wa àti gbogbo ẹ̀ wá da gẹ́gẹ́ yìí, ìyẹn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń bí, ǹjẹ́ ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ yín rárá?
Ah, ó ní ṣe o. Bíbélì sọ pé láti orí ni òróró ti máa ń kán wá sísàlẹ̀.
Ló ti máa ṣàn wálẹ̀.
Wá ṣàn wálẹ̀. So ìgbà tó bá dókè lọ́hùn désàdé level ló máa dọ́dọ̀ tiwa náà.
Ó jẹ́ wípé àti bí ọrọ̀ ajé wa gbogbo ẹ̀ ṣe wá rí yìí, ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ tìyín náà.
Ó ní ṣe pẹ̀lú ẹ̀ o.
Kí wàá ní ẹ lérò lọ́kàn pé ǹjẹ́ bóyá táwọn ìjọba wa bá ṣe báyìí o, àbí tí wọ́n àwọn èèyàn wa bá ṣe báyìí o, tó fi lè jẹ́ kí ọrọ̀ ajé wa kó bọ̀ sípò, kí lẹ ní lọ́kàn, kí lè rò?
Ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, kò sí nǹkan tẹ́nìkan lè ṣe ju pé àdúrà. Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní kò sí problem kan tí ò ní solution. Solution ti nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ presently yìí o, àdúrà ni.
Àdúrà ni.
Number one, ká kọ́kọ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, k'Ọlọ́run dáríjì orílẹ̀-èdè wa, because ìtàjẹ̀sílẹ̀ ó ti pọ̀ jù, ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tó ti lọ ó ti pọ̀ jù.
Ó pọ̀.
Ká kọ́kọ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ náà. Ìgbà tó Ọlọ́run bá dáríjì wá la tó wá mọ̀ pé Ọlọ́run á ṣí ọ̀nà.
Wá ṣí ọ̀nà.
Á bá wa ṣèjọba ọ̀hún.
Ó dáa, ẹ jẹ́ àṣẹ mi múná ká dókè lọ́hùn-ún fún àǹfààní ẹ̀yìn tẹ̀ ń wò wá. À ń bọ̀ àti dé.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun, òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́mọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀ ní Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrósùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Ẹ káàbọ̀ padà lábala iṣẹ́ oríran mi náà la ṣì wà báyìí lórí ètò Àkìrìkáyé lórí ìkànnì amóhùnmáwòrán Kaftan TV Yorùbá, níbi a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Níbẹ̀ náà la ṣì wà wá tèmi àti àlejò mi, níbi tí a ti jọ ń sọ̀rọ̀ tá à ń yànnàná lórí iṣẹ́ aránṣọ, ìyẹn iṣẹ́ fashion designer yìí tí wọ́n yàn láàyò. Ẹ rí i pé mo mọ̀ pé ó ti máa dì kan tàbí méjì mú ń bẹ̀, ẹ̀yin ò ẹ̀ tí ń dì í mú báyìí. Ẹ̀yin àlejò mi, ẹ jẹ́ tún máa tẹ̀síwájú nípa ìbéèrè, ẹ sì kú òun látẹ̀ǹkan.
Ṣé mà.
Gẹ́gẹ́ bí ọ̀gá ilé iṣẹ́, àwọn kan á sọ wípé látọwọ́ ọ̀gá ni, àwọn mìíràn á sọ wípé àwọn òbí ni, àwọn kan á tiẹ̀ ní ọwọ́ ọmọ ló wà. Ǹjẹ́ wọ́n ní àwọn ọmọ mi á kúrò lé, wọn ò ní débi iṣẹ́, wọn á sì dágbére fáwọn òbí wọn lé. Àwọn kan ní bí ìhà táwọn ọ̀gá ń kọ sí wọn ni ló ń jẹ́ kí wọ́n máa kúrò lé tí wọn ò débi iṣẹ́. Àwọn kan ní bí òbí ò ṣe mójútó ọmọ tó ni. Àwọn kan náà ní àwọn ọmọ yẹn gan-an náà tẹ̀ fẹ́ ya bó ṣe fẹ́ yà. Èwo lẹ́yìn lérò wípé ó jẹ́ okùnfà bí àwọn ọmọ yìí ṣe ń pò lé tí wọn ò débi iṣẹ́?
Ẹ ṣé olóòtú. Nípa tìyẹn, àtọ̀gá àti òbí àtọmọ, gbogbo wọn ló wà nínú default ọ̀rọ̀ yẹn. Number one, ọmọ fúnra àárọ̀ ọmọ mi tó jẹ́ pé kò fẹ́ nǹkan ṣe, kò fẹ́ nǹkan ṣe, kò fẹ́, ọ̀lẹ, kò fẹ́ ṣẹ́ ṣe. Lóòótọ́, ó lè gbé báàgì kúrò nílé, kó sọ pé òun kúrò nílé. Nígbà tí ìyá ò bá dẹ̀ bá rìn kúrò nílé, kò Kò ní débi iṣẹ́.
Tí ò bá débi iṣẹ́.
Ìyẹn tí ọmọ. Tí òbí, àárọ̀ òbí mi tó jẹ́ pé ó fọmọ síbi iṣẹ́, kò ní provision fún.
Bíi jíjẹ, bíi mímu.
Bíi jíjẹ, Bíi mímu. Mo rí ọmọ kan tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan bẹ́ẹ̀ ní Ìdímọ̀gé. Wọn ló ti kọ́kọ́ lo ọdún 4 kan lọ́dọ̀ ẹnì kankan, wọ́n tún dá padà wá sọ́dọ̀ ọ̀rẹ́ mi yẹn kó ń bọ̀ wá lóṣù 6. Ní oṣù 6 yẹn, kò kì í wá Saturday. Àdẹ̀ rí emergency iṣẹ́ tó máa wá Saturday.
Dáadáa.
Then tó bá ti di between 1:30 to 2, á lóun fẹ́ lọ jẹun. Á rìn kúrò nínú iṣẹ́ níbi ṣọ́ọ̀bù ọ̀gá yẹn, á sì tún lọ sọ́dọ̀ àǹtí kan lọ jẹun. Kò sígbà tí mo máa ń débẹ̀, ọmọ yìí dà, wọ́n á ló lọ jẹun. Mo wá sọ pé ṣé mummy ẹ̀ ò lè ra gàrí fún kó gbé gàrí sí ṣọ́ọ̀bù Kó máa mú.
kó máa mú?
Ó lè lọ yẹn, kó lè lọ, ó lè lọ bíi 2 hours kó tó di pé ó máa dé. Ṣé ọ̀gá tó bá fẹ́ ṣiṣẹ́ ní àárín 2 hours ní kò ti ṣe nǹkan tó fẹ́ ṣe?
Ṣéyàn ti rán skirt and blouse gan tán?
Ìyá mi á fi ọmọ síbi iṣẹ́, kò ní sanwó ìkọ́ṣẹ́, kò ní sanwó sign, á di pé kí ọ̀gá kò ní ra
Kò ní ra material gan tọ́mọ yẹn máa lò níbi iṣẹ́.
Tó á di pé ọ̀gá mi rèé, kò ní direct ọ̀rọ̀ sọ́mọ yẹn, á máa pẹ́pẹ́ ọ̀rọ̀ bọ̀tọ̀. Ọmọ tó bá gbọ́n á sọ pé òun náà ń bá wí, kò ní fẹ́ lọ mọ́. Ìyẹn tí òbí. Ọ̀gá mi kẹ̀, ọ̀lẹ náà ni, ọ̀lẹ ni. Ọ̀gá mi kò sì wà láago 10 báyìí, kò mọ̀ ì tí ì ṣí ṣọ́ọ̀bù ẹ̀. Tọmọ ọmọọṣẹ́ bá débẹ̀ tí ò bá bá, ṣé kò ní rìn lọ?
Ó ń lọlé ẹ̀ nìyẹn.
Ó ń lọ. Dẹ̀yìn ọ̀gá tí ò bá dẹ̀ mọ́ dáadáa náà, kò ní í ṣe ọmọ tó ń kọ́ṣẹ́ lábẹ́ ẹ̀ dáadáa.
Ó jẹ́ bó ṣe jẹ́.
Bó ṣe Nìyẹn. But ní ti tèmi o, kò sí ọmọ tó wà ní under mi níṣe tí fóònù wà yìí o. Àti bàbá àti ìyá tó bá mú wá, màá gba fóònù nọ́mbà wọn. Bó dẹ̀ jẹ́ ẹ̀gbọ́n ló mú wá, tó bá ti lo wákàtí kan àbí ìṣẹ́jú kan lé àsìkò tó yẹ kó dé ṣọ́ọ̀bù, màá ti gba wọn láago mọ́ lọ́mọ ìwà mi ì tí ì rí o.
Kán lè mọ̀ pé kò sí lọ́dọ̀ yìí o.
Kán lè mọ̀ pé kò tí ì dé ọ̀dọ̀ mi.
Ẹ ṣeun, bó sì ṣe yẹ kó máa rí nìyẹn lóòótọ́. Tábáníkà ní ìwòye tèmi o, tábáníkà wo iṣẹ́ kíkọ́ pẹ̀lú àwọn ọmọ wa, bóbi bá ti fọmọ sẹ́nu kọ́ṣẹ́, ó yẹ ká wẹ́yìn ẹ̀ wò, ká tiẹ̀ dá ká dáṣọ lápá ńgbà míì, ká kọjá lọ síbi táwọn ọmọ wa ti ń kọ́ṣẹ́ yìí, ká tiẹ̀ wo ìṣesí wọn pẹ̀lú ọ̀gá, ká wo bí wọ́n ṣe ń ṣe dáadáa sí, ǹjẹ́ wọ́n tiẹ̀ ń wá. Ọmọ mi yà kú òun lé lóòótọ́, kò ní débi iṣẹ́, ǹjẹ́ ó tiẹ̀ ń wá, ǹjẹ́ ó ń ṣe déédéé? Ọmọ mi yà tún débi iṣẹ́ ní oorun ní láì bẹ́ẹ̀ ránṣẹ́ kò lọ. Ǹjẹ́ ọmọ yìí tiẹ̀ ń fojú sí ohun tó lọ kọ́ ń bẹ̀? Bó o lọ̀gá náà ṣe ń ṣe pẹ̀lú ọmọọṣẹ́?
Ọmọ yìí gangan, bó o ní wá tiẹ̀, ǹjẹ́ ó fẹ́ ṣe ìkọ́ àbí ò fẹ́ kọ́? Ó yẹ káwọn òbí wa ká máa wẹ̀yìn wò. Ẹ àwa ọ̀gá wa náà, káwa náà ò mójútó àwọn ọmọ yìí. Bá a bá ti ráwọn ọmọ yìí, ká tètè jẹ́ káwọn alágbàtọ́ àbí òbí wọn mọ̀ pé ọmọ o kò sí ní àkàtà ti òun o. Ìwọ ọmọ náà bàbá ní o kọ́ o kọ́ fúnra ara rẹ ni. Torí èní kọ́, torí ọ̀la. Níwòye tèmi ni o, bó èmi lérò wípé bó ṣe yẹ ó rí nìyí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí tí wọ́n máa béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín wípé àwọn ọ̀gá kan wà tó jẹ́ wípé bọ́mọ bá ṣẹ̀, ọmọ míì, condition ilé wọn gan-an à ń bẹ lọ́hùn ni. Bó bá wá ṣẹ̀, kàrà tí wọ́n fi sọ ọ́, ó yá pọn mi o, àbí ó yá lọ sanko, àbí kò lọ, wọ́n ò ní ó lọ rè ra kerosene wá, wọ́n ò ní ó lọ rè ra pẹtrólù wá tí wọ́n èlò generator. Sọmọ tó jẹ́ wípé ẹsẹ̀ ló fi rìn láti ilé ẹ̀ wá bí iṣẹ́, bóyá ₦100 àbí 200 táwọn òbí ẹ̀ lè avoid tán fún un, ìwọ gbélé yìí kò fi jẹun ọ̀sán, níbo ló ti fẹ́ rówó? Ẹ dákun, ẹ bá wa yànnàná lórí ọ̀rọ̀ ọ̀hún. Ó ti ń mú oríṣiríṣi ọ̀rọ̀ wá pé àwọn ọ̀gá ni, ọ̀gá ń bèrè ní tó ga ju ọmọ lọ. Ṣé lóòótọ́ ni àbí wọ́n ti ẹ̀ ń parọ́ mẹ́yìn ọ̀gá?
Lóòótọ́ ni, but kó tó di pé ọ̀gá sọ pé kọ́mọ lọ gbé kerosene wá, ẹ̀ṣẹ̀ yẹn á ti gara, ẹ̀ṣẹ̀ rẹ̀ á ti gara. Tèmi náà san gbà tèmi wà lọ́dọ̀ ọ̀gá.
Ṣùgbọ́n ẹ̀yin ò kì í gbà lọ́wọ́ àwọn ọmọọṣẹ́ ti yín o.
Mi ìgbà rí bọ̀, mo gbà lọ́wọ́ ọmọ kan lọ́wọ́ ní last year. Mi ìgbà rí, but ọmọ yẹn ó kọjá àyè ẹ̀ pọ̀ jù, tó jẹ́ pé pásítọ̀ ṣọ́ọ̀ṣì wa gan ti dá sí. Níjọ́ tí tó pè jòjọ́ yẹn, mo sọ pé èní ní freedom ẹ, no going back, kò sí nǹkan tó lè tó mú ọ̀rọ̀ ẹ tó ta mọ́ra, tó ta mọ́ra, tó ta mọ́ra, lọ sọ fún mọ̀mọ́ ẹ̀, màmí ẹ̀ wá take action náà, ń bọ̀ wá bá mi jà nulẹ̀.
Ah, ìyẹn gan kù díẹ̀ káàtó fún àwọn òbí wa, kì í ṣe lórí ọ̀rọ̀ iṣẹ́ kíkọ́ nìkan.
God so perfect níjọ́ yẹn ni pé ńgbà tó wá ń bọ̀ lọ́dọ̀ mi, ó kọ́kọ́ ya church pé òun fẹ́ lọ bá ìyá Rose jà, kinní kan kinní kan. Pásítọ̀ wa ní pé ńgbà tó wá rojọ́ yẹn lọ sílẹ̀ rẹ́rẹ́rẹ́rẹ́, pásítọ̀ wa sọ pé, "Ah, ṣé ìyá Rose ṣé ó lè ṣe nǹkan tán?"
Ìyẹn ní tí ọmọdé yìí ṣe tẹ̀ fi ní pé kó gbé kẹrosíìnì wá.
Tó sọ. Ṣé ó lè sọ ọ̀rọ̀ yìí ṣá? Ṣé bí pásítọ̀ ṣe pè mí níjọ́ yẹn, "Ìyá Rose, mo lẹ́wà." Mo ní mo wà léṣe, mo ti sùn. Mo ní rárá, mo wà níbi tébù mi tẹ̀tí gbà ṣọ́ọ̀bù, mo wà níbi tébù, mo ń ṣiṣẹ́. Mo bá wá bó ṣe wá ń jọ́ yẹn nìyẹn. Ilẹ̀ ó ti tó nǹkan bí after 8. Mo bá ní òmí lòun wá wá òkìní kan báyìí báyìí ní kàṣà báyìí ní kàwòdì. Ó ṣáà sọ̀rọ̀ yẹn. Mo bá ní pé, "Daddy," mo lémi kọ́ ni màá fún yín lésì. Mo ní mò ń bọ̀. Mo á lọ pè kan lára àǹtẹ́nà tìǹú ilé wa tá a jọ ń gbélé. Mo bá lọ pè mo ní nǹkan tí tó ṣẹlẹ̀ níbí báyìí lónìí, báwo ló ṣe jẹ́, mọ́mí Tolú?
Pé kán wá fojú sí Lẹ́nu ẹ̀ bá tẹnu bọ̀rọ̀.
Tó bá tẹnu bọ̀rọ̀, bá ó lóun ti jẹ́rìí mi pé ìyá Rose ò lè ṣe.
Ṣé yẹn ló wá fà á tí àwọn ọ̀gá yẹn fi wá ń gba kerosene?
Nǹkan tó fà á tèmi fi gba kerosene nìyẹn.
Ṣùgbọ́n tá a bá wá
Because ó involve mọ́mí ẹ̀.
Ṣùgbọ́n tá a bá wá rí ọmọ tó jẹ́ wípé ó kù díẹ̀ káàtó, tí wọn ò tó jẹ́ pé òun gan ṣe ló ń manage ara ẹ̀ wá síbi iṣẹ́, ǹjẹ́ èyí ó bá òfin àti ìlànà iṣẹ́ náà mu?
Nǹkan tó ṣẹlẹ̀ ní tìyẹn ni pé bíi pé màmá ẹ̀ wà involve, ká sọ pé màmá ẹ̀ wà involve tí ò gbàgbọ́, mi ní gba nǹkan kan lọ́wọ́ ẹ̀. Màá kàn lè sọ pé ó yá, fọ gọ́tà, pọn mi, gbálẹ̀, ṣèyí ṣèyí. Then tá bá fẹ́, tí bá fẹ́ ránṣọ, mi kì í gbà kan náà ró. Àmọ́ ní stool tó máa fi ń jòkó ni, tó bá ṣẹ̀, màá ní kó dúró.
Kó náà ró.
Kó náà ró, kó náà ró, kó tán.
Àrùn àwọn èmi rò pé irú àwọn punishment tó dáa fúnrú ọmọ ẹ̀kọ́ṣẹ́ nìyẹn. Ọlọ́run á dẹ̀ máa ràn yín lọ́wọ́ lágbára Ọlọ́run Olódùmarè. Kí ló máa wá ń fà á tó fi dé wípé ẹ̀yin oníṣẹ́ ọwọ́, ẹ jẹ́ n sọ báyìí pé gbogbo ẹ̀yin oníṣẹ́ ọwọ́ kọ̀ọ̀kan, béèyàn bá wọn á wá gbowó iṣẹ́ àbí kán gbaṣẹ́ lọ́wọ́ èèyàn, yóò wá di bó o lọ yàgò babalá lo aṣọ bíi aago 4, aago 3 ń gbà mí àti ìráṣọ gbà. Èmi ló fa eléyìí. Ṣé iṣẹ́ pọ̀ jù ni tàbí ojú kòkòrò ní ká pè é?
Ẹ ṣe olóòtú, nípa ẹbẹ̀ yẹn, ó ti wà ní àtètèkọ́ṣe.
Yóò sì máa wà títí láéláé.
So ó yẹ kí nǹkan tó yẹ, ó yẹ ká adjust níbi iṣẹ́ yẹn ní àsìkò yìí báyìí, but kọ́múlé láǹtà ò jẹ́. Ẹlòmíì á ti gba, ó ti gbowó yẹn, then owó customer tó bá gbà á, èlé ni màá fi tán tí ọ̀la. Instead kó ra material tá a fi ṣiṣẹ́ kúrò, kò ní rà á.
A lọ fi san owó tó jẹ.
O kò dẹ̀ ní material tó fẹ́ lò, kò sí ní ṣọ́ọ̀bù.
Àwa dìbò lọ yàgò.
àwa di Pé ká máa sá kiri. Then oní material tó dẹ̀ ń tà á rèé, kò tàwìn.
Kò ní tàwìn.
Ìyẹn jẹ́ ó jẹ́ Ó jẹ́ kan nú ẹ̀.
Ó jẹ́ ìdí àkọ́kọ́. Kí ló wá tún, kí ló lè jẹ́ bí okùnfà kí àwa àyàndé ṣọ́ọ̀bù ká má bà ọ̀pọ̀ láì ṣàárẹ̀ ọmọ mi báyìí, àwọn ọmọ ìkọ́ṣẹ́ mi, mo ti jẹ́ sọ pé mo ti rí ilé iṣẹ́ télọ̀ tí wọ́n kó àwọn ọmọ wọn kúrò lọ́bì míì, nígbà tó jẹ́ wípé wọ́n ní bá a dé ṣọ́ọ̀bù lẹ́ẹ̀mẹ́wàá, àwọn ọmọọṣẹ́ là á bá a ní bọ́gà.
Ó pín sí ọ̀nà méjì. Ẹlòmíì nínú àwọn ọ̀gá yẹn, nínú àwa ọ̀gá yẹn, iṣẹ́ télọ̀ yìí part time ni Ló fi ń ṣe.
ló fi ń ṣe.
Ẹlòmíì níṣẹ́ míì tó ń ṣe, ẹlòmíì salary earner, ẹlòmíì wà lórí field tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ tó ń gba salary. So àsìkò tó bá yẹ wọ́n lè wà débẹ̀ ní àsìkò tó jẹ́ pé ó lọ síbi iṣẹ́ kejì.
Ká má bá a.
Wọ́n má bà á. So ìyẹn ó Ẹlòmíì kẹ̀ àì serious yẹ.
Ìyẹn jẹ́ bẹ́ẹ̀.
Then ẹlòmíì ó ní nǹkan tó ń face, challenges tó ń face tó jẹ́ pé orí òkè ni.
Ọlọ́run ó gbàdúrà.
Tẹ́lẹ̀ tí nǹkan bá léèyàn ṣá.
Nǹkan èèyàn máa lé nǹkan. Ọlọ́run ó gbàdúrà gbogbo wa. Ẹ ṣé, ẹ ṣeun àlejò mi, ẹ ṣé, ẹ kú òun látẹ̀ nǹkan. Àmọ́ kó tó di wípé a ó máa lọ lórí lẹ́ẹ̀máa lọ lórí ètò yìí lónìí, ẹ bá wa fún àwọn àkọ́ ẹgbẹ́ yín tí wọ́n jẹ́ aránṣọ bíi tìyín báyìí, ìmọ̀ràn wo ni ẹ lè bá wa gbà wọ́n? Sorry, cut. Ẹ jẹ́ n ṣe báyìí pé gẹ́gẹ́ bí ọ̀gá àṣẹ, àwọn nǹkan wo ni ó dàbí ìpèníjà tí ó ń dojúkọ iṣẹ́ yìí tí ẹ dẹ̀ lérò wípé bí ìjọba bá wa dá sí i, àti wípé ẹ jẹ́ sọ báyìí pé àwọn nǹkan wo lẹ rí gẹ́gẹ́ bí ìpèníjà, àti wípé ọ̀nà wo ni ẹ ti ń fi ojú sí pé kí ìjọba bá yín dá sí?
Àwọn ìpèníjà tó wà ní iṣẹ́ yẹn òun ni kéèyàn rówó kó fi boost iṣẹ́ yẹn, kó rí owó. Èèyàn ò lè sọ pé òun á dúró dèjọba kan, torí kò síjọba kankan níbì kankan. Àwa tá à ń ṣèjọba náà ni. Wọ́n ní wọ́n ṣe máa ń pòwe yẹn pé àjùmọ̀bí ò kọ tàánú.
Ẹ̀ńtọ́run bá rán sí ni ní ṣe ni lóore.
Èèyàn lè jẹ́ ọmọ president gan, kí president kó má fowó bá ṣe. So ju pé kéèyàn gba kó gbàdúrà pé kóun rí àánú Ọlọ́run níbi iṣẹ́ tóun bá ń ṣe.
Ó jẹ́ bí ó ṣe jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa fún àwọn akọ ẹgbẹ́ yín nímọ̀ràn lórí ètò yìí kẹ́ tó máa lọ, àti àwọn ọ̀dọ́ wa gan pàápàá, ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn.
Ẹ ṣé olótùú. Ìmọ̀ràn mi sí àwọn akọ ẹgbẹ́ mi nínú iṣẹ́ télọ̀ yìí ni pé ká má relent. A lè sọ pé kò síṣẹ́ báyìí, kò síṣẹ́. Télọ̀ season work ni. Báyìí bá ṣe wà nísìnyí, off season la wà, apart from pé condition Nàìjíríà, off season ní àsìkò yìí. Kò dẹ̀ sí nǹkan téèyàn kò sí bó ṣe lè dé inú ṣọ́ọ̀bù ẹ̀ kó mọ̀ rí nǹkan ṣe. Bó tiẹ̀ jẹ́ o mú 200, 300, ó ra àwọn material ńbẹ̀ yẹn, wàá fi gbé aṣọ ready made jókòó tí wàá hang ẹ̀ síwájú tàtà mọ́ rẹ̀ ta èló ni mo fẹ́ rà fọ́mọ mi. So iṣẹ́ télọ̀ títí láéláé ni. So ìmọ̀ràn mi sí wọn pé kí ká mú iṣẹ́ yẹn, ká mú lọ́kùnkúndùn. Ká má sọ pé kò síṣẹ́ lénìí, mi ò lọ.
Jẹ́ lọ wá nǹkan mi ṣe.
Kò síṣẹ́ lọ́la, mi ò lọ. Àmọ̀gbà tíṣẹ́ máa wá.
Bẹ́ẹ̀ni.
Àmọ̀gbà òṣòwò èmò jọjọ àbí èmò iye jọ́ngàn
Wọ́n ní ẹni tó bá mojú òwò ló mojú ọ̀hún.
So èèyàn mọ̀gbà tí èèyàn sọ pé iṣẹ́ máa wá, so èèyàn gbọ́dọ̀ máa wà ní ṣọ́ọ̀bù yẹn time to time.
ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa gba àwọn ọ̀dọ́ wa náà nímọ̀ràn.
Àdúrà mi àbí ìmọ̀ràn mi sí àwọn ọ̀dọ́ ni pé kólúkálùkù kó ronú, kó ní àròjinlẹ̀.
ọ̀dọ́
School, school, school tá à ń lọ yìí sìn báyìí, ẹni tó bá ní school tí ò bá níṣẹ́ ọwọ́ pẹ̀lú ẹ̀, Ọlọ́run má jẹ́ kó jẹ́ fètè. Ẹni tó bá dẹ̀ níṣẹ́ ọwọ́ tí ò tún ní education, kó má jẹ́ kankan, kó má jẹ́ ìkan náà lájá Because ó ń ṣiṣẹ́ pọ̀ fún rere ni, bẹ́ẹ̀ ni, because ní àwọn school kan báyìí, wọ́n ti introduce entrepreneurship tó ń ṣe àrèlé tó gbé sínú iṣẹ́ tailor, àgbé sínú ibi tó ń ṣe ń di tie and dye, oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn.
nǹkan kan náà lájá sí. So méjèèjì ń ṣiṣẹ́ papọ̀ báyìí ni.
So ó yẹ kéèyàn ní iṣẹ́ ọwọ́. Ẹni tí ò bá dẹ̀ lọ school náà, kì í ṣe pé kó sọ pé òun ń lọ lé ọkùnrin àbó òun ń kóyàwó jọ àbó òun máa máa ṣiṣẹ́ ọ̀kadà. Iṣẹ́ ọwọ́ ó ṣe pàtàkì o.
ṣe Pàtàkì.
Ó ṣe pàtàkì.
Ẹ ṣe òyà wa, ẹ bá wa kí àwọn aráalé kí ẹ máa fi yìí ṣe lọ lónìí, kẹ́ sì bá wa dárúkọ yín fún wọn lẹ́ẹ̀kan sí i.
Gbogbo aráalé, mo kí yín o. Ẹ kú wòran látàárọ̀. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di o.
Àmín, àmín.
Nàìjíríà náà, Ọlọ́run á bá wa tún ṣe o.
Àmín, àmín.
Ọlọ́run á bá wa tún tò.
Àmín.
Nígbà tó bá dẹ̀ ń dáa náà bí Amẹ́ríkà, wọn à ní fi wá ṣàwárí o.
Àmín, àmín, àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Orúkọ mi ni Ìyáàfin Akínwọnmi Folúkẹ́ Ellen Ọmọníjẹ́.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣeun. Mo lérò pé ẹ ti rí ọgbọ́n kan tàbí méjì dìmú látàrí ohun tí ìyá wa ti ń bá wa sọ látẹ̀ẹ̀kan, pàápàá gbogbo ẹ̀yin aránṣọ tí ẹ̀ ń wò wá káàkiri àgbàlá ayé tàbí ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sí iṣẹ́ yìí. Ẹ̀yin o, mo lérò pé ẹ ti rí ọgbọ́n kan kọ́ níbẹ̀. Lọ́la ní kí ẹ tún bá wa pàdé ní abala yìí. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ àjọ máa sún síwájú gẹ̀rẹ́gẹ̀gẹ̀ sí abala yìí tí ó kàn báyìí, abala Àwẹ̀ní Ẹlẹ́ṣà.
Àkìrìkáyé, ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá, lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti máa tukọ̀ ètò lábala lábala. Ètò Àkìrìkáyé, ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, Àwẹ̀ní Ẹlẹ́ṣà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Àkìrìkáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.